Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín pé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa. Ẹ wo lórí ètò ààbò tó mẹ́hẹ, Sultan ti Sokoto ti jáde, ó ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, lórí ètò ààbò tó mẹ́hẹ, Sultan Sokoto ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní ẹ wo, ẹ jẹ́ ká jọ ní dialogue. Ẹ̀yin ẹgbẹ́ CAN, ó ní ẹ jẹ́ á jọ ní dialogue, nítorí Sultan Sokoto sọ fún wọn pé ẹ̀yin CAN eléyìí tẹ́ ẹ ń wá pé ẹ fẹ́ mọ àwọn agbésùnmọ̀, àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn agbésùnmọ̀mí, wípé ẹ fẹ́ mọ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn agbésùnmọ̀mí. Ó ní ọ̀ eléyẹn kọ́ lè jẹ́ ká máa wà. Anyway, láti lè jẹ́ kí gbogbo wàhálà yìí lọ, ẹ jẹ́ á jọ ní dialogue, wípé wẹ́ẹ́ kájọ sọ ní tùbí ìnùbí. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí ní ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni o. Arising security across Nigeria, the Sultan of Sokoto, Alhaji Sheikh Abubakar, has called the dialogue as a key tool for restoring peace, while the Christian Association of Nigeria can demand decisive action against those sponsoring violence. Ẹ gbọ́, Alhaji Abubakar ní èyí tẹ́ fi ń wá ẹni tó ń ṣiṣẹ́ fágbésùnmọ̀mí, ẹ jẹ́ ká jọ ní dialogue, ẹ jẹ́ á jọ ṣàsọyé pọ̀. Ẹ gbọ́. So ìsín ni Sultan Sokoto lè sọ pé ká ṣàsọyé pọ̀ bẹ́ẹ̀, ẹ̀mí àwọn èèyàn tó ti kú yẹn, wọn ò ṣàsọyé pọ̀ lé wọn lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀dájú mà lẹ́yìn ará bí o. Ìgbà tẹ́ wá rí pé àwọn CAN, àwọn Kírísítẹ́nì, wọ́n ti ń sọ pé dandan dandan, gbogbo àwọn tó ń sponsor agbésùmọ̀mí, wọ́n gbọ́dọ̀ fà wọ́n jáde. Lẹ́yìn tẹ́ ti rí pé àwọn Christian ti sọ pé dandan dandan, gbogbo àwọn tó ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, ó ní wọ́n gbọ́dọ̀ fà wọ́n jáde. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní rọgbọ o. Ẹ gbọ́ nǹkan tí Sokoto sọ. Sultan ní Sokoto ó sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ ń tàn yín, ẹ jẹ́ á jọ ṣe collaboration of inter-religion council with government to promote peace ni o. Ó ní ẹ wá, ẹ jẹ́ á jọ ṣe pọ̀. Sultan Sokoto wá tẹ̀sí, ó tún wá sọ̀rọ̀, ó ní àlàáfíà kò lè ṣe achieve ní tipá tìkúùkù. Ẹ gbọ́ wèrè Sultan bẹ́ẹ̀, ẹ̀mí àwọn èèyàn lè ṣe, ó lè ṣe destroy ní tipá tìkúùkù. Ó ní àlàáfíà ò ṣe achieve ní tipá tìkúùkù nìkan o. Ó tún wá ṣèwọ́ kìlọ̀kìlọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣèké, tẹ́ ẹ jẹyàn lẹ́yìn ẹsẹ̀, tẹ́ ẹ sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ló ń pa, pé Christian genocide. Ó ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wá kí àlàáfíà. Ó ní ó jẹ́ kẹ́ ẹ understand. Ṣe ẹ gbọ́ ìṣe tí ta lè pera wa pera wa òṣìwò tí ì bá ṣe pórí burúkú ọ̀rọ̀. So ìgbà tó ń pa àwọn Kìrìsìtẹ́nì, ẹ ò bọ́ta kẹ́ sọ pé kájọ ní dialogue, ẹ bọ́ta kẹ́ sọ pé ká pera wa. Ẹ máa gbọ́ o. You can really sit and discuss any issue between you as a people, as religious followers. Ṣe é gbọ́? As I said, God does not make mistake. He created us into tribe and nation so we can understand one another. But you understand, but ẹ̀yin ń fi ìwà tiyín, ẹ fi ń ba ti èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni àwọn tó pera wọn ní kí mùsùlùmí yìí, tó jẹ́ pé ìgbà tí àwọn pa wá sìn, ẹ ò sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà táwọn ẹgbẹ́ CAN wá yarí tó ní dandan dandan àwọn gbọ́dọ̀ mú gbogbo àwọn alátìlẹyìn fún agbésùnmọ̀mí, ìgbà yẹn ni Sultan Sokoto wá ní kó jẹ́ ká ní dialogue, dialogue, dialogue. So wọn ní dialogue yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí? Ó tún wá ń quote Kùránì. So Sultan Sokoto lè quote Kùránì. Ó ti di bẹ̀rù báyìí o, ó ti di bẹ̀rù, ìbẹ̀rù bójó. Sultan Sokoto ń quote Kùránì nígbà tó rí pé di ìwé báwọn àwọn CAN ṣe ń mú ẹjọ́ yìí lọ, ó máa ta bónílé, ó máa ta bálejò. Bẹ́ẹ̀ ló wá pariwo pé ẹ wá, ẹ wá, ẹ jẹ́ á jọ ṣàsọyé pọ̀, kò lè tó yìí, kájọ ṣàsọyé pọ̀ nígbà táwọn ènìyàn yìí ń pa wá. Ẹ wo, Ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ n gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ o, ó ní ẹ bá ti rí bó ṣe ń sọ̀rọ̀ báyìí, ara àwọn agbésùmọ̀mí ni yóò jẹ́. Àbí ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjì tìrò, ara agbésùmọ̀mí ni yóò jẹ́. Nígbà tí wọ́n sọ pé kó wá, kó jẹ́ kọjọ́ sàsọyépọ̀, kọjọ́ ní dialogue, wọ́n ní dialogue. Èbó burúkú yìí náà lè fi ń tú wa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ní dialogue yẹn tẹ́lẹ̀ o. Nígbà tí àwọn agbésùnmọ̀mí pa wá o, ṣẹ́yìn bá wọn ní dialogue? Ẹ mo béèrè ni o, ṣé ẹ bá wọn ní dialogue? Bẹ̀gbà tó wá di báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ní dialogue. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní spiritual terror leader Sultan of Sokoto, ojú gbà mí tì fún yín gan wípé ẹ àkọlé sọ pé ẹ ní aláìnítìjú nìyí. You said the problem can't be solved for the problem. You are really agbésùmọ̀mí leader. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀yin gan lẹ́ ń encourage wa agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń encourage wa agbésùmọ̀mí. Ẹ wá ń sọ pé ká ní dialogue. Ẹ̀mí tó ti kú yẹn, ṣé dialogue la fẹ́ fi máa bá wọn sọ ni? Àwọn òbí àwọn tó kú yẹn, dialogue la fẹ́ fi sọ ni? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo, kò sásìkò dialogue mọ́. Àsìkò dialogue ti lọ, àsìkò ìdájọ́ la wà báyìí. Àsìkò ìdájọ́ rèé o fún gbogbo àwọn ọ̀tá wa, fún gbogbo àwọn tí wọn ò fẹ́ kómìnira wọlé déwọ́. So tí àwọn Kánò ò bá gbé ìgbésẹ̀ láti sọ pé sẹ́ẹ̀ àní gbogbo àwọn alátìlẹyìn fàgbésùmọ̀mí, a fẹ́ mú wọn jáde, ẹ ní sọ pé kán ní dialogue, ẹ ní rántí ọ̀rọ̀ Kùránì, ẹ ní rántí pé ká ṣe peacefully, àbí bẹ́ẹ̀ kọ́? But nísìnyí ẹ wá sọ pé ká ṣe peacefully. Peacefully kẹ̀? A ò gba peacefully. Àṣírí gbogbo àwọn alátìlẹyìn agbésùmọ̀mí ní kẹ́ fún wa pátápátá. Kò sí nǹkan tó ń jẹ́ dialogue mọ́ nísìnyí. Dialogue pẹ̀lú tani àti tani níwájú tani? Àní gbogbo àwọn tó ṣe alátìlẹyìn fàgbésùmọ̀mí pátápátá ní kẹ́ bá wa mú. Ẹ mú wọn, kẹ́dẹ̀ mú wọn wá sójú òfin, sójú ìjọba, síbi tẹ́ ìdájọ́. Ẹ wo, kò sí dialogue o, nítorí gbogbo àwọn arábì kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé wọ́n repent tó, wọ́n sì máa máa pa wá náà ni. Sultan, kò sí dialogue. Bẹ́ẹ̀ Ọlájídé ó ní kí ìjọba lọ o, kí wọ́n go after them, kí wọ́n dẹ̀ pa wọ́n. Gbogbo emir tó bá bá wípé ó ń ṣalátìlẹyìn fún wọn, ẹ pa wọ́n dànù. Yálà ó ń ṣalátìlẹyìn fún bókobòko tàbí ó ń ṣalátìlẹyìn fún agbésùmọ̀mí, ẹ̀yìn wọn pa. Tó a ò ní rí jù báyìí lọ ní dialogue kọ dialogue ni. Ẹ wo, a ní rí jù báyìí lọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀, a máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́. Ẹ jẹ́ yàwó yẹn pé Yorùbá Nation is the only way la fi ń kí yín pé ó dàbọ̀.